Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bóyá ẹ ń lọ, ẹ ń fi owó burúkú lẹ fi ń help àwọn èèyàn, bóyá ẹ fi ń ran àwọn èèyàn lọ́wọ́, tẹ́ rò pé bóyá kí àṣírí yín bá máa tú. Yí àyè Ọlọ́run ló is for the truthful. Gbogbo ẹni tó bá ń ṣe ibi for this year 2025, ẹ kọ́ lẹ̀kẹ́kọ̀ọ́ orúkọ mi sí i. Mo ti kọ́, mo kọ́ pé ohun tó Olúwa sọ fún mi lélẹ̀. Yí àyè kálukú máa san, ó máa gba ẹ̀san ẹ̀ ní yí àyè. If you are a politician, this is the year ó máa gbẹ̀san ayé ẹ̀sẹ̀. Gbogbo ohun tá ẹ bá ti gbélé, tá ẹ gbé orí ilẹ̀ ṣe, if you are a politician, ó máa gba ẹ̀san iṣẹ́ owó ẹ̀. Tó o bá jẹ́ oníṣòwò tó ń ṣe iṣẹ́ ibi pẹ̀lú òwò tó ń ṣe, wàá gba ẹ̀san iṣẹ́ owó ẹ̀. Àwa tá a wá pera wa ní sọ̀rọ̀sọ̀rọ̀, bloggers, this is the year a máa kéré iṣẹ́ ọwọ́ wa pátápátá. Iṣẹ́ tó ń kó lè máa ṣe o. Year for the truthful, only for the truthful. If you are truthful for this year, wàá rí èrè ilẹ̀ ibikíbi tó bá gbé wà. Ẹ̀yin èèyàn, 2025, ẹ má wò lọ níbẹ̀. Tó bá ń ṣe business kan, tó má rò pé bóyá Ọlọ́run ò gbàgbé ẹ̀, ṣáà ti ṣe dáadáa níwájú Olúwa. This year, ó máa kẹsàn-án gbogbo rere tó ti ṣe, gbogbo nǹkan ayọ̀ ó ti bá àwọn èèyàn yọ̀. Ẹ̀yin tẹ́ ẹ máa ń rí nǹkan ayọ̀ ọ̀yàn tínú yín máa ń dùn sí, tó máa rí ẹni tó ṣe nǹkan báyìí tínú ẹ máa dùn dé ọkàn sórí. This is the time tí Ọlọ́run tó máa mú ẹ̀san inú ẹ, ó máa san fún ẹ. Àkókò tọ́lọ́run máa san ẹ̀san fún nílara rẹ̀, àkókò tí Ọlọ́run máa san ẹ̀san fún onínúrúurú rẹ̀, àkókò tí Ọlọ́run máa san ẹ̀san fún oníkà ẹ̀dá rẹ̀. If you like, ẹlòmíràn ní ọba ẹ kó sọ̀rọ̀ jù ẹ pásítọ̀, ẹlòmíì gan èpè èpè ló ń ṣẹ́gi, èpè bá rí máa ṣépè, mo kàn máa ń rẹ́rìn-ín ni. Ẹ̀wẹ̀ mi ọba Elizabeth máa jèrè iṣẹ́ ọwọ́ mi, ẹ̀yin náà máa jẹ tiyín, gbogbo àjọ máa jẹ ni. Ẹ̀yin èèyàn, eléyìí 75 àti ta set rí. I am so honoured, I am so honoured. Kó lọ gbé wá gbóló wá. I am so honoured. Inú mi dùn fún yín. Kò lọ́bẹ̀.
Wọ́n kìíní àwọn òṣìṣẹ́.
Kò ṣiṣẹ́. Inú mi dùn gan, inú mi dùn gan.
Mo ti ní kó fìdẹ̀ kó mú lọ àsanwó fún Mo ti ní kó fìdẹ̀ kó mú lọ àsanwó fún.
Èló ni? Ẹ kó Ẹ kó bù mí yẹ. Inú mi dùn gan, ayọ̀ mi kún. Ṣẹ́rí tó bá ń kálukú, ẹ jẹ́ ká má ṣe má ṣe ìṣe. Olúwa mèrò ọkàn ẹ. Eléyìí ó wà pa ẹ̀rí 47,000, 47,000, 47,000. Àléèsì mi, ẹ̀yin tí ńgbà tá a ta léèsì iṣẹ́ yẹn, èèyàn rà ní ìwọ̀nba àwọn tó bá ti ń gbúròó wa tán bá gbádùn ẹ̀ náà la máa rí léèsì. Yóò ṣọdún yìí náà, kò ṣe last year ẹ̀ àti léèsì tí wà ní ó wà ní tó 4 or 5 years léèsì. Ẹ̀rí ẹ̀rí ẹ̀rí, ó sì pẹ́, ó fẹ́ dàbí ẹ̀yà léèsì mo polówó lẹ́nu. Ẹ̀rọ àwọn léèsì yẹn, wọ́n ta lẹ́nu, wọ́n ta lẹ́nu, tó bá ń gbó ta lẹ́nu. Ẹ̀wẹ̀lẹ̀ 42,000, 42,000, 42,000. Tina dúró, how are you jàre? Àbúrò mi tó gbá ski mi ní wáyé tì. Eléyìí ẹ̀rọ ti set 45 ni mo tà ń gbà yẹn, 45 mo tà, but 47 nísìn. 2,000 náà mo fi lé lórí. Kò yẹ pé òun náà ti fi 2,000 lé lórí. Owó tá a fi ń clear ẹrù yẹn ti pọ̀ jù. Kì í ṣe àwọn tí àwọn kan náà tó fẹ́ ra set ìgbà yẹn, wọ́n wá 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 wá.
About three people ní wọ́n wá ń gbà yẹn. So ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́, ó ti wà ńlẹ̀, ó ti wà ńlẹ̀. Àtànú ẹ̀ lánàá, ó dà pàtà lé nínú.
25,250.
Èló ni?
15,250.
15 two.
250.
5,000. So bí mo ṣe wà yìí, Ọlọ́run mẹ́sàn tó máa sọ fún kálukú. Èmi kàn jáde ṣá. Eléyìí 7,500. Wọ́n máa ń pọ̀ ju owó wọn lọ. Ẹ mọ́ yìí fi ṣe Italian 925 wọn. Ẹgbẹ́ ẹ̀rí wọ́n fi copy ẹ̀ ní ẹ̀rí 75,000. Eléyìí pọ̀, eléyìí pọ̀, eléyìí pọ̀. Ẹrù tó pọ̀ ju owó ẹ̀ lọ ni. Ẹ̀rí eléyìí pọ̀, ẹrù tó pọ̀ ju owó ẹ̀ lọ ni. 70,000, 70,000. Mi ní wáyé tì. Ẹ̀yin tèmi, fẹ́ máa pẹ́ lórí ṣáà ká rojọ́ rojọ́ ẹjọ́. Kí la fẹ́, kí la tún fẹ́ mú, kí ló tún wà nílẹ̀? Kò sí nǹkan kan, kò sọ̀rọ̀ kankan bí kan mọ́. Ohun tó wà nílẹ̀ ni pé carry your cross, kí kálukú gbé cross ẹ̀, kálukú gbé cross ẹ̀. Bí mo ṣe wà yìí, anywhere àtẹ bá ti rí táwọn èèyàn bú mi tó ń ṣe, ẹ máa wòran tì mí. Ẹ bá mi gbé, má worry, àpòlọ àwọn ẹ lọ́la ó ti tó. Ayé tá a wà, àwọn earring ti wà lóríṣiríṣi, 10,000, design, different designs ni tó mú mi tó wà òkè tẹ́pẹ́ níwèé àtọ́bádé ó máa jáde ni. Bíbélì ní kí ni àsán fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Lágbára Ọlọ́run, tí má máa travel, gbogbo ẹni tẹ́ ẹ máa ń ṣe kí ni ẹ má rò pé bóyá ẹ ṣe mí o. Nǹkan kan tó lè dà mí dúró lórí ọ̀nà China yẹn ni pé kíjọba China sọ pé àwọn ò fẹ́ kéèyàn wá lu àwọn. Èmi máa lọ China. Àwọn ìlú tí mo lè ti ní físà àwọn, kò sẹ́ni tó lè dì mí mú, máa wọ̀ bẹ̀, máa wọ̀ bẹ̀. So kò sí wàhálà. Kò lè travel, fẹ́ travel in January, kò lè lọ bí kankan mọ́. Kò sí wàhálà, ẹ fi yẹn lẹ̀ fọlọ́run. Gbogbo yẹn ò kàn mí. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ń tàn yín. Kò ṣe wọn tó àrí social media mò ń rí o. Ibi tá ìsáwọn pé kò gbogbo ẹ̀kọ́ mò ń rí ni pé mi ò ráyè. Ẹ rí i pé posting mi kò pọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀. Ohun tó bá mi ni kí n post ọjà mi. Ọjà tá a gbà léraléra léra tá a gbà, mi ì tí ì ráyè post ẹ̀ tó jẹ́ tìyín tèmi. So yẹn ló máa mọ̀ pé mi fi bẹ́ẹ̀ ní time. 24 hours láàárín ọdún kan, ọjọ́ kan, 24 hours wàhálà kò tó ṣiṣẹ́ mọ́. How many hours la fi ń ṣiṣẹ́? 24 hours. Bí kọ́ ló ń sọ di 36. Irú àbúrò mi tó ń ṣe bẹ́ẹ̀ ni, ó dé bíbá ilé ni ọ̀mí àti ẹ̀fẹ́ sọ̀rọ̀ ara wa. Ó fi Ọlọ́run búra, kò fi bẹ́ẹ̀ rí time. Òun gan fèsì customer ni, ó fèsì customer ni. Kí la fẹ́ kọ́ lọ́run ṣe fún wa? Ẹ̀ so gbogbo adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ibi tẹ́ ẹ bá wa dé yìí, ẹ oore ni, oore ni. Ibi ẹ bá wa dé yìí náà, oore ni. Àwa ò mọ̀ pé nìkan ń lé wa ká tó sáré. Bẹ́ẹ̀ náà bá mọ̀ yí pé ẹ kí náà ti ń pè ní ẹ ò ní lé wa. Tẹ́ ẹ bá mọ̀ pa máa débi tá a dé yìí, ẹ ní lé wa. Tẹ́ ẹ bá mọ̀ pé máa débi tí mo wà lé mi, mo fi Ọlọ́run búra, ẹ ní lé mi. Èmi gan ẹ̀rù ń bà mí, ẹ̀rù ara mi, ẹ mọ̀ kẹ́rù máa bà yàn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ̀yin tèmi, ẹ̀yin customers mi yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ̀yin gangan, ẹ̀yin gangan ni mo máa darí gbogbo ọpẹ́ yẹn fún. Tí lẹ́yìn Ọlọ́run báyìí, tí n bá ti mú ọkọ mi bọ̀dá Àdìsá tí ò dojú tì mí, Tó bá jọkùnrin mi ni, a ní má jẹ́ rí ẹ lórí social media o, má jẹ́ rí ẹ lórí social media. Ọkọ mi á ti lé mi dànù. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń bá àṣì mi, ó máa sọ fún mi pé díà lọ máa tajà ẹ̀, ìwọ náà má báyọ̀ jà, ṣá máa jà, lọ máa tajà ẹ̀. Tí n bá tó bá rí mi tí mo ṣe ń bẹ̀rù pé à tọkọ mi bá rí, ó bá kàn wọlé kan ní ó rí báwa ó báyìí ṣe nù mí, ṣé o rí ṣé báyìí gbénú mi síta, àwọn pípù yìí yóò wà òkè ṣá. Màá expect pé bóyá ó máa sọ̀rọ̀, á fi ó máa fi rẹ́rìn ni, àwọn pípù yóò wà òkè ṣá. Díà ọjà ẹni kó má lọ́ta o, orí péèjì eléyìí blọọkù ẹ̀, má wo ọ̀dọ̀ ẹ̀ mọ́, má wò mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ọkọ mi gan-an, kò jẹ́ kí gbogbo emotional, gbogbo nǹkan tẹ̀ ṣe kò jẹ́ kó affect mi rárá. Ìgbà tí mo rántí ìjọ tí mo fẹ́ ṣera mi, tí mo gbé sniper o, tí mo fẹ́ para mi, odidi ilé lọkọ mi fi bẹ̀ mí, odidi ilé. Ẹ rántí òtẹ́ yẹn, mo polówó ẹ̀, mo polówó ẹ̀ torí kò sí nǹkan kan lọ́wọ́ mi tí màá fi tajà. Mo polówó ẹ̀, mi ì rí ta. Kẹ́ni mo bọ́lọ́ ń ṣe tóbi tó, kò ń ṣe pọ́lọ́hún ò fẹ́ jẹ́ kí n ta, ó yẹ kí báyà ti wà, ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ ó mọ bó ṣe ń preserve àwọn èèyàn láì tabẹ̀ yẹn. Ìyanu dẹ̀ ṣẹlẹ̀ láì rí help. Tó bá di lọ́la kan tẹ́ni politician bá fún mi lẹ́nìtì ọ̀hún, mo rí nǹkan kan níbikíbi, ó kún un tọ́lọ̀ ń ṣe fún mi ni, ó kún un tẹ́yìn èèyàn ń ṣe fún mi ni, ó kún ìgbéga àtọ̀dọ̀ Ọlọ́run directly, ó kún ìgbéga. Mo wá dúpẹ́ pé mo è dórí social media, mo ṣe wà lórí social media di ọ̀la, àwọn èèyàn wá máa sọ ọba láǹbọ̀jà jẹ ni o, kí ló fà á? Wọ́n á ní mò ń tàtàkùtà torí pé mo bọ́ síta láti wá ṣàánú àwọn èèyàn pé ah, mo mọ ibi tó ti ń ṣe eléyìí, mo mọ ibi tẹ́lẹ̀yìí ti ń wà, eléyìí pọ̀, eléyìí pọ̀, eléyìí pọ̀, torí mo bọ́ sórí láti ilẹ̀ mi. It is not today. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ta ọjà mi dọ́là, ẹ máa rí máa ń kọ price sí mi. Mo rántí, ẹ rántí ẹ̀yin 2019 tí Ankara container, ẹ rántí 1,600 mo ta Ankara, ẹ rántí container ni mo fi, mo sọ fún yín pé container ni, full container ni, mo tún ya picture container yẹn rí. Láti ilẹ̀ mi bí mo ṣe ń fi price gbogbo ọjà mi nìyẹn, mi ò ṣe ń fi price sí ọjà. Bọ̀ tẹ́ bá yá tí àwọn èèyàn bá fẹ́ báyàn ja ogun, tó bá fẹ́ bá ẹ ja ogun, nǹkan tó ń ṣe yẹn gangan náà máa wá fi fèsì ẹ, wọ́n á máa fi bá ẹ jà, wọ́n á máa fi bá ẹ jà. Ẹ wò gbà tí mo gbé igbá ginger, that was December 2023, mo bẹ̀rẹ̀ sí ta ginger, mo bẹ̀rẹ̀ sí ta ginger, mo pariwo ẹ máa bọ ẹgẹ́ àjọ ta, gbogbo ẹ̀ ni mo pariwo fún. Èèyàn kan, woman kan náà customer lè mi, ó ní màdàm àwọn ọmọ pẹ́yìn lẹ́yìn ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ta ginger. Ó ní lady London yẹn, mo mọ̀ pé ó rí fáàsì Anamáyọ̀wá, òun ló jẹ́ ká mọ̀ pẹ́yìn lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ginger yẹn. Ọmọ yẹn pọ́nmọ yẹn gan tún sọ pé ẹ̀yin lẹ introduce òun sọ́jà yẹn. Tẹ́mi bá gbé gbá nǹkan, tó bá gbé máa gbé gbá báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ pẹ̀lú wàhálà pẹ̀lú mi ní ọba ńlá náà ni. Tí ò bá sí Facebook tó máa ń gbé memory wá, mo ta bra lórí social media yìí, èmi ni mo kọ́kọ́ ta before ẹni tẹ́ ẹ gbé wá láti máa bá mi fi jàjà yẹn. Mo ṣáájú ọmọ yẹn bẹ̀rẹ̀ bọ̀, mo sọ fún mi nítorí ọmọ yẹn, mo mọ̀ mọ́ reverse ọwọ́ mi gbà yìí kọ́ bá ní àgbàlagbà ó ń bá wọn ṣòro ogún òwò, mo reverse, mo kó. Ṣùgbọ́n nígbà tí yẹn náà dé tó gbé kínní, èmi bí mi dẹ̀ ṣe wà yìí, èyí ò kì í lé mi di nǹkan. Nǹkan tó bá ní má ṣe yẹn máa ṣe, máa dúró tiẹ̀. Èmi máa ń dúró gidi gan ni, lẹ́yìn òní ẹ̀ lè lé mi wàhálà ìkẹ́ pé gba máa dúró tì í. Tí n bá ti bẹ̀rẹ̀ nǹkan, tẹ́ bá máa bẹ̀rẹ̀ tí wọ́n báyìí, wọ́n máa gbèdé láti ilẹ̀ bọ́n ṣe láti ti ó ti pẹ́ o.
Ó ti pẹ́ tí mo ti wà lórí ogun yìí lórí social media, mi ò ní sọ̀rọ̀. Tọ́wọ́n máa tún bẹ̀rẹ̀ báyìí, ó lè tún jẹ́ pé mi wọ́n á tún mú mi tó bá yẹ kí jíjà yẹn tí ò bá sí ni ọmọ yẹn ló sọ síta ló yẹ káwọn èèyàn mọ̀ pé ọba ńlá yẹn ló ti ń ta. Àìjẹ́ bẹ́ẹ̀, ojú mi ò bá rí nǹkan lórí jíjà yẹn náà. Bí mo dẹ̀ ṣe wà yìí, Ọlọ́run rọ́kàn mi, kò sẹ́ni ta jíjà. Gbogbo ẹni ta jíjà báyìí tí n bá ti rí wọn, ṣebí company kan náà tá a jọ ń ṣe ni, ṣebí company kan náà la jọ wà. Company yẹn ò gbọdọ̀ kú. Iléeṣẹ́ yẹn náà jọ ń promote ẹ̀ ni. Even mi délé tí mo rí pé àwọn kan ti ń ta jíjà, tí mo rí pé ah, fúnra ara mi, ẹ̀yin yẹn mọ̀, mo sọ, mo ní mi ò ṣe number 1 to 4 registration kéékèèké yẹn káwọn èèyàn, mo fi àyè lẹ̀ fún àwọn èèyàn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ta káwọn náà lè máa ta ni, kò ń ṣe fún anything. Náà kú register lọ́dọ̀ mi kábàá ní bóyá mo fẹ́ fi rówó kó lè ráyè máa ta ni. Nǹkan tèmi ṣe lórí social media yìí tí máa ní ẹ̀ka lẹ wá lọ ṣòwò, ẹ wá lọ ṣe kinní kan, ó lójú èèyàn tó ń ṣe wọn, kò sẹ́ni fi àṣírí òwò wọn yan. Ìyẹn lẹ́ máa fi mọ̀ pé èmi tèmi mi, I don't care. Mo tajà fún customer kan jọ kan, mo fẹ́ fún ẹni yẹn ní, mo wá ní ẹ má worry, mo bá fún ní nọ́mbà, mo ní kó pe mọ́là yẹn kó bi léèrè. Ẹni náà ẹ fún mi mọ́là tẹ́ ẹ rajà lọ́wọ́ ẹ, ẹ wọ́n náà bẹ́ẹ̀ máa bi léèrè ni. Ó máa wọ ó lè reverse kó máa lọ rajà lọ́wọ́ ẹ, kí ló kàn mí? Èmi ò ń worry. Even ọkọ mi gan máa ń sọ fún mi pé òun bọ́lá ṣe ń ṣàánú mi, you are just too plain. Èmi kọ́ mo fi post 2000 and èèyàn kan ní 2013 post bíbá ìlẹ́ni tí mo fi ń polówó China. Ẹ ká lọ, ẹ jẹ́ ká wá lọ China, ẹ ká lọ. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi nìyẹn. Mi ò fi ọjà mi, mi ò fi bá èèyàn kankan wí, mi ò fi súnmọ́ èèyàn, mi ò fi bá èèyàn jà. That it has been my style. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo bá a ṣe ń ṣe lọ́tùn lósì, Ọlọ́run ò jẹ́ ń ṣubú, kò jẹ́ kí àwọn èèyàn ṣe rò kò jọ ṣẹlẹ̀ sí mi. Mo ń sọ fọ́lọ́run gbogbo gbà kí Ọlọ́run fúnra rẹ̀ kó fi ọkàn mi sán. Ọkàn mi máa ń sọ fọ́lọ́run pé Ọlọ́run, ọkàn mi, torí ohun tí àwọn èèyàn rí ó pọ̀ ju tán rí lọ. Ṣùgbọ́n mo ń bí Ọlọ́run pé Ọlọ́run ṣàfọkàn mi máa sán fún mi. So nígbà tọdún yìí máa bẹ̀rẹ̀, Ọlọ́run ò fi ìbànújẹ́ sán fún mi, kò fún sán fún mi. Lórí ọmọ kò fi sán, lórí ọkọ kò fi sán, lórí ara mi kò fi sán, lórí àwọn staff mi kò fi sán, lórí ẹbí mi kò fi sán, àwọn àbúrò mi, gbogbo àwọn tó yí mi ká, àwọn ọmọ wọn kò fi bí sán fún mi. Mo kàn ń gbọ́ ìròyìn ayọ̀ lọ́tùn lósì ni. So kò máa ń wọ ẹlòmíì tó bá ń sọ̀rọ̀, tó máa sọ̀rọ̀. Mo ti sọ fún yín, Ọbalẹ̀ Elizabeth lórúkọ mi. Mi ò ní olódì ẹnì kankan. Ẹni tó bá kí mi ni máa kí, ẹni tí ò bá kí mi sún síwájú. Kò yé yín? Ẹni tí ò bá kí mi, ẹ sún síwájú. Mi ì ní ẹ̀kọ́, mi ì bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá níbì kan. Èmi fúnra mi ni mo gbọ́ nǹkan tọ́lọ́run sọ fún mi. Èmi ni mo dẹ̀ tẹ̀lé ohun tọ́lọ́run sọ fún mi. Èmi mo dẹ̀ ń ṣe. Mi ò dẹ̀ ní yẹ̀ ní nǹkan tọ́lọ́run sọ fún mi. Mi ò ní gbóhùn ẹ̀yin èèyàn. Kódà comment ẹ̀yin èèyàn yìí kò lè push mi láti bá anybody ṣe gbọ́n mi sí omi òtó lórí social media. God has been so faithful to me. God has been so faithful to me. Ọlọ́run tí mò ń sìn has been so faithful to me. Èmi gan ò mọ ibi tọ́lọ́run ti ṣe, mi ò mọ ibi tó ti gbé gbà. Ìhòhò ẹja ọ̀tá mi sí ìhòhò so lórí à ń ṣe fracas yìí, ìhòhò kéèyàn wá ìhòhò ni kán jáàyàn síbẹ̀. Bọ̀ mo dúpẹ́ pé Ọlọ́run bá mi daṣọ, Ọlọ́run ó rán àwọn èèyàn gidi lórí social media ìdaṣọ àṣírí bò mí. Gbogbo eré tí mo sá láti rí gbogbo àwọn olóṣèlú tí mo ṣiṣẹ́ fún, pàbó ló já sí. Àwọn tó mọ̀ mí gan, Tọ́ bá ní ẹni tó yẹ kó ràn mí lọ́wọ́ jù nínú òṣèlú Nàìjíríà, Dàpọ̀ Abíọ́dún ni, governor Ogun State yẹn ni. Ṣùgbọ́n Ọlọ́run ò fi ìrànlọ́wọ́ ẹ̀ sí, ìrànlọ́wọ́ ẹ̀ látọ̀dọ̀ ẹ̀, Ọlọ́run ò fi rán sí mi. Ọlọ́run ò rán governor yẹn sí mi. Mo ní ká yẹ ká ta ni wá, èmi ò ń wáyàn kiri. Mo mọ̀ pé Ọlọ́run tọ́lọ́run bá rán sí mi, á rán sí mi. Mo wá tún wá jókòó, mo wá ń dúpẹ́ pé ká ní governor yẹn ti ràn mí lọ́wọ́, ìní nẹ́nu ọ̀rọ̀ mi ní lè yin Ọlọ́run tó yìí. Ọlọ́run tóbi gan. Torí náà, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ Ọlọ́run o, ẹ máa gbàdúrà. Kò sí bí ìṣòro ẹ ṣe bó ṣe le tó, tẹ́ ẹ bá gbàdúrà, tẹ́ ẹ súnmọ́ Ọlọ́run, tẹ́ ẹ dẹ̀ lo ọkàn kan sí gbogbo ọmọlàkejì tó yí yín ká. Ẹ má lo inú méjì sí yàn, ẹ má lo ọkàn kan, torí pé ńgbà tó bá di àárín méjì, ọkàn yín yẹn lẹ máa máa fi bẹ Ọlọ́run pé Ọlọ́run, ọkàn mi ni kò fi san fún mi. Ọkàn ní kẹ́ máa fi bẹ Ọlọ́run. Má sọ fọ́lọ́run pé Ọlọ́run gbàdúrà kó tóun tó gbàdúrà ẹ̀, Ọlọ́run á yẹ ọkàn ẹ̀ wò, á dẹ̀ yẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ wò. Mo dúpẹ́ gan ẹ̀yin èèyàn mi ṣẹrẹ́ customer ẹ̀ mi mọ bí mo ṣe lè sọ. Kí n tó bẹ̀rẹ̀ títa ọjà láàárọ̀, kí n tó ṣe chat láàárọ̀, ó kọjá jágbajàgba o. Mo ti post ọjà yẹn, mo ti post ẹ̀ sórí status mi láti Monday. Mo ti post ẹ̀, wọ́n ti ń wá ẹrù mi, ẹrù yẹn a ti ń wá ẹrù yẹn láti December. Ẹrù yẹn a ti ń wá láti December. Mo mọye millions tó bá ẹrù yẹn dúró láti December láti ń wá ẹrù yẹn. Mo sọ fọ́lọ́run, tí ìbá ti mú kan mọ́ kan tí mi dẹ̀ bá tọmọlàkejì mi jẹ́, ẹrù mi wọ́n lọ wá, wọ́n lọ gbé warehouse ẹlòmíì ni. Warehouse ibi náà ti lọ gbé ẹrù yẹn, tán rí ẹrù yẹn, ẹni yẹn kọ́ ló gbé lónìí ẹrù yẹn, ẹni yẹn gbé mẹ́rù ni. But immediately tẹ́ni yẹn ti rí ẹrù yẹn, bẹ́ẹ̀ni yẹn ṣe rí ẹrù yẹn, ó kàn ní, "Ah, Elizabeth." Ó wá mọ̀ọ́mọ̀ nínú àwọn ọmọ airport mi, ẹni yẹn mọ̀ọ́mọ̀ tẹ orúkọ mi, ó tẹ nọ́mbà mi. Bó ṣe tẹ̀ ẹ́, ó kàn pè mí ni, "Hello aunty, hello, báwo ni?" Mo kàn, ó kàn kí mi. Later ni mo mọ̀ pé warehouse ẹni yẹn lẹ́rù mi wà láti December. Wọ́n wá bá mi gbé ẹrù yẹn, mo ṣe rí ẹrù yẹn gbà lánàá ni. Wọ́n ṣe bá mi kó ẹrù yẹn wá lálẹ́ àná around after 6. Àǹjà mo wá ṣe fídíò ní sáré gbé wá, ẹgbẹ́ wá, ẹgbẹ́ kan wá bíbà, à ń sáré ṣe fídíò. Ọlọ́run tí gbogbo ẹ ń gbogbo last year, Ọlọ́run tí ò jẹ́ ó mo ṣe rìnrìn àjò yẹn tó, mi ò sọ ẹrù nù, mi ò sọ ẹrù, mi ò sọ ẹrù nù, mi ò sọwọ́ nù. Èmi náà wà, mi wà kú sí ìrìn àjò. Ohun tí ọ̀tá plan nílẹ̀, bóyá kí n lọ táìmù tí máa ń lọ yẹn, kí n lọ, kí n bá sick sí China, òbí sincere ọkọ ọ̀tá mi ló máa gbé wálé. Bọ̀ mo dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò ń ṣe tiẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ò ń ṣe tiẹ̀ bẹ́ẹ̀. But I thank God for everything. Ẹ̀yin tèmi, kò jù bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ ti ṣú, ẹ jẹ́ á lọ sùn. Ẹ jẹ́ gbogbo wa máa béèrè àníyàn bọ̀ àti bẹ̀rẹ̀ 2025 rẹ̀. Èmi sọ fún yín ní ìkànnì táwa yìí, èmi ò jẹ́ bá anybody yín ṣe gbọ́n mi sí omi ètò. Ẹ blog mi, ẹ bú mi, ẹ ṣe nǹkan tó bá wù yín, ṣùgbọ́n ní orí ìkànnì táwa yìí, sí a ní máa fi bà táyé àláyà yín jẹ́. Kí ni mo sọ fún yín? Sí a ní máa fi bà ayé yín jẹ́. Kí ni mo sọ fún yín? Sí a ní máa fi bà ayé yín jẹ́. Bá a bá rẹ́ni tó gba físà tó lọ sí China ilé mi tẹ̀sẹ̀ lọ sí China, bí mo ṣe wà yìí, ohun tí mo fi jùyà láyà yín lọ máa fi wọ̀n. Wọ́n máa máa mẹ́yìn rìn bí wọ́n sì máa mú yín rìn kẹ̀kẹ́, wọ́n máa máa mú yín rìn tẹ̀tẹ̀ ní China ni. Ìyá 2025, a máa jọ rìnrìn àjò yẹn ni, adẹ̀jọ́ máa rìn ní ẹnìkan máa pẹ́pẹ́ jẹ nìkan lọ. Ayé pẹpẹ sílẹ̀ la wà.
Ohun tí màá bá yín fi fà ní ọjà, a máa jọ máa tajà yẹn lọ ni, àjọ máa wà lórí social media ni. Pẹpẹ Swarovski ni, pẹpẹ sinẹ́, pẹpẹ rósì gidi. Ọlọ́run kò ṣọ́ gbogbo wa láyọ̀. Ikú ò ní pa, ikú ò ń pẹ̀ta, ikú ò ní pa kankan nù wa. Gbogbo abáyé la máa fojú wa rí gbogbo ohun tá a fi ọrọ̀ ayé wa ṣe. Year 2025 is my year, year of upliftment, year of success, year of breakthrough, year of elevation. Ọlọ́run ti elevate mi already. Mi ì lè jábọ́ torí mi ò lè bá tí n bá ti súnmọ́ àwọn ẹni ìkà, mi ì ní jábọ́. I stay on my lane. I still remain Ọbalẹ̀ Elizabeth, ìyá ọ̀bọ̀dá Àdìsá oníkan àgbètò gbáàsì fisa scammer, oríṣiríṣi orúkọ, ọba ńlá pẹpẹ sinẹ́ kò yé yín. Àjọ wà lórí ìjọ nìyẹn ni, àjọ máa rìn ní ìrìn tí ò ní mú ẹ̀mí ẹnikẹ́ni dání ni. A ní kú, gbogbo àjọ máa wà láyé. Ìrẹsẹ̀ ní máa sọ ọmọ nù, ẹni bá ní sọ ọmọ nù, mi ò gbọ́dọ̀ sọ kejì, èèwọ̀ ni. Mi ò gbọ́dọ̀ ṣe pé èèwọ̀ ni. Ayé pepper dem tó gbáàsì tó gba tó Swarovski, pepper Swarovski, aláta kò ṣàtà ṣúẹ́ṣúẹ́ o, aláta tó oníyì ni tó máa tayàn létí. Ọjà la máa fi fà á. Oríṣiríṣi ọjà wọ́n máa gbé wọlé tí ń lọ, wọ́n á tún lọ China, wọ́n á lọ lóyìnbó.
300, 300 below 300.
Àwọn ọjà yẹn anáwọn èèyàn ò fi ṣeré rárá, méjì méjì náà mú. Ṣé bèjì lẹ́bí ni? Mo kí yín o jàre, ó dàárọ̀, ẹ lọ sùn. Ọlánìkẹ́ onígbàǹjo alpha náà, mi ò tí ì rí yín. Ah, mi ò tí ì rí yín o, ẹ jẹ́ n rí yín o. Àwọn tiwa nìyẹn. Ah, àti Ọlánìkẹ́ onígbàǹjo, ẹ ní ṣubú dànù. Ah, ẹ̀yin èèyàn, try lórí ìkànnì yìí o. Tọrọ kọ́bọ̀ yìí òun ló jẹ́ kí n máa pẹpẹ sí pẹpẹ rọ́ọ̀sì. Ah, àbá ṣe wà òkè ìwọ òkè bíbá yìí, mo fẹ́ lọ sùn. Àníṣòro bá ti pa ṣáàtì sìn, àwọn ọmọ mi ti tilẹ̀kùn tán, ká múra ká máa lọ ilé wa ni ilé yá. Multiple testimonies bẹ́ẹ̀ ni Olúbùnmi òní ó ṣe máa rí fèmí àti yín nìyẹn. Gbogbo yẹn ní wọ́wọ́ tì orin ayọ̀ la máa sùn. I love you all. Ava